Of Lagos, ẹ kalẹ̀.
Yes, ma. Ẹ má bínú, mo wà ní live yín lánàá. Ṣé ẹ rántí mà?
Mi rántí, but
Then ó ní ok, live èmi àti à ń discuss lọ́wọ́ ni ẹ fi end live yẹn. So today mo wá rí tí MS Baba tó tag mi ní orí fídíò yẹn, but the part tí mo ti mú point jáde fún yín, wọn ò post part yẹn sí orí fídíò yẹn. So mo dẹ̀ private chat wọn, mo sọ fún wọn pé a máa tún ọ̀rọ̀ yẹn sọ. Wọ́n dẹ̀ ní kí n pé ọ̀hún kí n wá online ní 9, ní pé wọ́n máa gbé mi sí live. So but first and foremost, before we go in deep, number one, òun ni wípé ẹ̀sìn Islam sọ ní wípé ká bá Ọlọ́run dá ẹjọ́, ká bá Allah dá ẹjọ́. Ẹni tó bá wọṣọ tí ò bá wọ̀ dáadáa, kò ń ṣe ń pé kí ẹlòmíì tó ń bóyá nítorí ìwọ wọ ìjáàb kò wá máa sọ pé à ẹni ẹ wé ṣe iná ló ń lọ. No, ìwọ fúnra rẹ ò ti gbẹ̀ṣẹ̀, because Ọlọ́run sọ fún ẹ pé kò bá òun dá ẹjọ́. Ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀. Èjì, kò sọ pé ká fi violence settle dispute. Kò sọ pé bí àtòrí pé ẹnìkan jẹ́ Christian ká bàjà, because mo rí ẹnìkan tó mention pa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin nípa àwọn àǹfààní back ẹ̀ up, àwọn kan ń ṣe kinní kan. Kò sí inú ìwé kankan nínú Alukoran, bí mo yẹ sọ fún yín lánàá, tó sọ ní wípé kó lọ pa èèyàn. Ìyẹn ló jẹ́ ká sọ̀rọ̀ nípa jihad. Tẹ bá rántí, tẹ fi ń béèrè pé ṣé mi mọ ìtumọ̀ jihad, tí mo fi sọ fún yín pé kẹ́ lọ Google ẹ̀, then everything tí Google rẹ̀ gbé jáde nípa jihad, there is nothing like violence níbẹ̀. Mo parọ́ àbí mo sòótọ́?
Ẹ parọ́.
Ok, ṣé ká tún padà sí díẹ̀ báyìí?
Ẹ já take it one point at a time. Kí lẹ fẹ́ exactly? Kí lẹ ń try láti refute? Ẹ já take it one step at a time because all what you just said, you lied.
Okay, one point at a time as bẹ́ẹ̀ sọ.
Ẹ fún mi first point yín.
Mo sọ fún yín pé jihad, irú jihad ò sọ ń pa pé kò fi ipá mú èèyàn ní pé kó wá ṣe ẹ̀sìn Islam. Then mo dẹ̀ ní kẹ́ Google search ẹ̀, which is what is jihad lánàá, àbí? Mo dẹ̀ jihad means a struggle or fight against the enemies of Islam for the protection of the Islam community. Hello.
Okay, so ẹ ti kọ́kọ́ sọ wípé wọn ò sọ pé kọ́ bá ẹnì kankan jà kó join inú Islam. Mr. Array of Lagos, how many types of jihad la ní?
We have different form of jihad. Let's assume we have four.
Do we, wait, Wait, wait. Do we have jihad al-Talab? Ẹ ti gbọ́ yẹn rí? Jihad al-Talab.
Al-Talab.
Ẹ type ẹ̀ sí Google, kẹ gbé wá, kẹ gbé meaning ẹ̀ wá fún wa. Èmi máa fún yín láyà kan nísìn.
Mo ń bọ̀. Jihad al-Talab. Jihad al-Talab. Okay. Jihad al-Talab, Arabic, often translated as offensive jihad or jihad of choice, refers to a military struggle initiated by the Islamic State to spread Islam, establish its sovereignty. It is distinct from jihad al-Dafa, defensive jihad, which is fought only to repel an immediate attack. Wọ́n ṣe gbọ́n Google nìyẹn.
Ẹ stop ńbẹ̀.
Ṣé kí n fi hàn?
Ṣé ti gbọ́? Yeah. Ṣé ti gbọ́? Jihad al-Talab. That is offense. Ẹ tún kọ̀ọ̀kan ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ kà yẹn, tẹ́ bá mind, ẹ jọ̀ọ́, ẹ tún kà fún gbogbo ilé very slowly.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ mo ṣe bí yín pé irú different jihad wo la ní. Ó yá, ẹ gbé ohùn sókè. Ẹ kà slowly kẹ́ understand ẹ o.
Offensive, wọ́n ní jihad al-Talab, Arabic, often translated as, ṣé mo lè, ẹ lè gbé mi sí big screen kí n fi hàn yín?
Màá gbé yín sí big screen.
Àbí kò ní?
No, ẹ já gbé yín sí big screen.
Ó yá.
Ó wà important.
Ó yá.
Tẹ́ bá lè tan kámẹ́rà yín kí gbogbo ilé rí.
Mo ti tán. Ṣé ń rí báyìí?
No, ẹ máa click save tẹ́ bá ti on camera, ẹ click save. Tẹ́ bá click save, kò ní tàn.
Okay.
So tẹ́ bá ti tàn yẹn, ẹ click save. Okay.
Ṣé kí n sáré kà fún gbogbo ilé? Ó ní jihad al-talab in Arabic, often translated as offensive jihad, jihad of choice, refers to a military struggle initiated by the Muslims or Islamic States to spread Islam or to establish its sovereignty. It is distinct from jihad al-Dafa, which is defensive jihad, which is only fought to repel an immediate attack. Now, according to the definition in Koteka, ẹ sọ fún gbogbo ilé, kí ló ń jẹ́ jihad al-talab?
Jihad al-Talab, that is translated as offensive jihad. Nǹkan tó mean nìyẹn, offensive jihad or jihad of choice.
And ṣé kí ló ń jẹ́ offensive jihad?
Offensive is Báwo mo ṣe lè put ẹ̀ ní Yorùbá o?
Kí ló ń jẹ́ offensive jihad?
Báwo mo ṣe lè, mo ń try láti wá Yorùbá tí mo máa lò ní.
Rí pé ó sọ wípé initiated by the Muslims, ó mean pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ jihad yẹn, because ẹ mọ̀ pé mò ń try láti explain pé nínú Islam ẹni jihad al-daba, which dafa, sorry, which means irú jihad yẹn, ẹni right láti defend ara yín from the enemy, mo gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
But ẹ also ní jihad al-talab, ẹ̀yin lẹ máa lọ ṣe attack yẹn, ẹ̀yin lẹ máa bẹ̀rẹ̀. Ẹ rí pé ó sọ pé initiated. To initiate something means that you started it first. Initiated by the Islamic State. Why? To spread Islam and establish sovereign. Ṣé ti get? So jihad al-talab yẹn, ó wà nínú Islam. Ẹ̀yin Muslim lẹ máa jáde, ẹ máa lọ jà wọ́n lógun, ẹ máa try láti establish Islam. An example of jihad.
Irọ́, irọ́, ẹ ti ń tú nǹkan tí ò jẹ́ kó.
Okay, ẹ̀yin explain jihad al-talab fún wa.
Ẹ ti Forgive me. Ẹ ti ń tú nǹkan. Ẹ bá mi gbé ṣẹlẹ̀, bá mi gbé part tẹ gbé jáde ní àná ẹ wá.
Kọ́ explain jihad al-talab. Ẹ sọ pé bí mo ṣe ń tu mi to right, so ẹ sọ fún wa exactly kí ló ń jẹ́ jihad al-talab.
Bẹ́ẹ̀ni, ẹ to right, because jihad al-talab is offensive jihad, fine. So offensive jihad yẹn is not as if wọ́n sọ fún yín ní wípé kí ẹ jẹ́ èèyàn tó máa wà offensive, but it is initiated by the Islamic State to spread Islam or establish its sovereignty. We are very sure of that. But this jihad is not telling you ní pé ẹ gbọ́dọ̀ lọ pààyàn, ẹ gbọ́dọ̀ lọ ṣe gbá kan. Is not.
So, Ààrẹ of Lagos, why tó ṣe mention military? Ẹ go back to your definition. Ẹ go back. Ẹ gbé screen yẹn padà. Ó ní jihad.
Then ẹ bá lọ wò
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá jẹ́ pé kì í ṣe tìjà, why tó ń kó military lọ síbẹ̀?
Military, no. Okay, now tí during war, gbogbo àwọn tó bá lọ jagun, ṣé kò ṣe military?
Ẹ ka nǹkan tó wà lórí screen yìí o, ẹ̀yin lẹ gbé definition ẹ̀ wá o.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín pé during war, question tẹ́ béèrè náà ni mò ń dá yín lóhùn. War is jihad now. Okay, nísìnyí, nígbà tí àwọn Boko Haram tó ń disturb Nàìjíríà, ṣé wọn kọ́ wọn military lọ ni? Anybody tó bá ti lọ ja ogun, they are military. In as much as you went for war, you are the military. Maybe for a part or the other part, you are a military.
Ààrẹ of Lagos, this thing is very simple.
Ṣé nǹkan tí mo sọ yé yín? Then this offensive jihad.
Ẹ̀yin lẹ fẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kíní yìí wá simple. Jihad al-Dafa, wọ́n ti pè ní defensive jihad. Ààrẹ of Lagos, kí ló mean tí n bá sọ pé mo fẹ́ defend ara mi? It means pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi, mo wá fẹ́ defend ẹ̀. Mo dẹ̀ ti grant yín ní argument yẹn pé yes, nínú Islam, ẹ ní defensive jihad, ẹ lè lọ ja ogun tẹ bá fẹ́ protect yourself against the enemy tó bá wà after you. Mo ti grant ẹ̀. Mo wá ń bi yín, kí ni offensive jihad? Ó mean pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ogun yẹn ni.
Nínú Ok, ṣe rí jihad eléyìí tẹ̀yìn mú wá yìí sí, ṣe ń gbọ́ mi mà? Eléyìí, this particular offensive jihad, wọn ò gbá wọlé. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀?
You're lying to me.
Take it away. Ṣé gbà bẹ́ẹ̀ gbà? I'm not lying because this offensive
I mean, you're lying to 1,000 people.
I'm not lying. Okay, now ó yẹ ẹ mú ẹ̀rí wá ní pé wọ́n gbà wọlé.
Okay, ẹ gbé mi sí big skin. Ẹ gbé mi sí big skin.
Ẹ̀yin lẹ máa fi, okay. Tèmi ni màá gbé yín sí, àbí?
No, Má worry. Now, ẹ ka àyà tó wà níwájú wa, Quran 9:29 là ń kà. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Quran 9. Fight those who does not believe in Allah, the last day, nor comply with Allah and His messenger, are forbidden, nor embrace the religion of truth from among those who were given the scripture until they pay the tax willingly, submitting fully humbled.
Ẹ tú àyà yẹn.
Ṣé mọ̀ pé a discuss kìíní? Ṣé mọ̀ pé a discuss kìíní yìí lánàá?
Ẹ tú ẹ tú Ẹ tú àyà yẹn.
Mo dẹ̀ sọ fún yín.
Ẹ tú àyà yẹn.
Mo máa tú bọ̀, ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ kí n kọ gbé yín padà díẹ̀ sẹ́yìn. Mo sọ fún yín ní wípé one, this particular surah, ẹ jẹ́ kí a gbọ́ kí ó dẹ̀ máa yé wa. Ó ní pé this particular surah was meant for war. During war ni Ọlọ́run sọ kalẹ̀. One. Secondly, ẹ lè mú particular point jáde nígbà tẹ́ bá ń ka story kan, tẹ́ kọ̀ lọ sáàárín, tẹ́ fẹ́ mú point tó wà bẹ́ẹ̀, you will never understand the story. You will need to follow up.
Ó yá, ẹ mú Ẹ mú tafsir tó ṣàlàyé pé ojú ogun ló ti drop àyà yìí. Thank you very much. Ẹ mú tafsir wa because mi like èèyàn máa sọ story.
Tafsir. Mo ń bọ̀, màá fún yín ní tafsir yẹn sìn.
Ẹ fún wọn tafsir tó sọ pé ojú ogun ni o, because kò ní pé defend yourself from those who are fighting you. Ó ní fight. Kì í ṣe pé àwọn people yẹn ṣẹ̀ wọn kò gbàgbọ́ nínú Allah àti Muhammad ni.
Ok, nígbà tẹ́ sọ pé ó ní pé fight, nígbà tẹ́ sọ pé ó ní pé fight, ní pé àwọn people yẹn ò ṣẹ̀wọ̀n, kí ló wá dé tó fi sọ ṣe mọ́ pé mo dá yín padà sí orí ẹ̀ ní àná pé àwọn tí wọ́n betray ẹ̀, àwọn tó ṣe àbòsí pẹ̀lú ẹ̀ tí wọ́n ò lọ sójú.
Very clear. No, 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 that's a lie. Ẹ bring it tafsir yín, ẹ jọ̀ọ́. Ẹ má ṣàlàyé, ẹ jẹ́ káwọn scholars yín ṣàlàyé. I'm gonna give you big skin. Ẹ gbé tafsir wá. Mo ti gbé yín sí big skin.
Ẹ jẹ́ kí n lọ sí Suratu Tauba lórí fóònù àti tafsir.
Ayah number 29, bring the tafsir. Èmi like Ibn Kathir, tẹ́ ẹ bá mind.
Tafsir
Ó wà very detailed. Ẹ máa wá ka Ibn Kathir fún wa. Ẹ gbé wọn sí big skin. Mo ní láti change orúkọ mi to ẹ gbé mi sí big skin. Evidence làwa fi ń ṣiṣẹ́ ń bí báyìí. Ẹ jọ gbogbo lé, mo ti explain ní jihad altalab. Jihad altalab is offensive jihad táwọn Muslim máa initiate. Just like Anobi said, Anobi said, and ẹni sùúrù, ẹni sùúrù, ilé mò ń bá sọ̀rọ̀.
Àgbà wọlé kò sí kò sí.
Anobi sọ wípé nínú hadith pé wọ́n ti pa òun láṣẹ láti bá àwọn tí kò jẹ́ Muslim. Ó ní, "I have been commanded to fight until they say La ilaha illallah Muhammadan Rasulullah." 83 wars ní bọ̀bọ́ yìí wage nígbà tó wà alive. Ẹ̀yin Muslim, ẹ máa ń pretend pé, ah, wọ́n attack Anobi ni o, wọ́n attack Anobi ni o. So a máa deal pẹ̀lú gbogbo claims yẹn, a máa sort it out lálẹ́ because irọ́ yín ti fẹ́ wá pọ̀ jù, to be honest. Offensive jihad means you are the offender. Jihad al-dafa means defensive and protect and defend ara yín ni. Méjèèjì ló wà nínú Islam. So tẹ́ bá ti ready, ẹ gbé tafsiri síta kàkà.
Òun ni mo ń try láti wá jáde sí, but pending the time, kí n bá ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn, kí n bá kẹ̀ lẹ́yìn, òun ni wípé jihad, this thing tẹ́ sọ yẹn, it was not adopted, wọn ò gbá wọlé. Mo ń sọ fún yín, kò dẹ̀ síbi tẹ́ ti máa ríru jihad yẹn nínú Alukoran, ẹ ẹ̀ lè rí, ẹ ẹ̀ lè mú jáde.
Ẹ ka tafsir, ẹ má sọ̀rọ̀ jù, ẹ kọ ka tafsir, ẹ jọ̀ọ́, ẹ ti ń sọ̀rọ̀ jù.
Èmi dẹ̀ ti sọ fún yín ní wípé tẹ́ bá fẹ́ yẹ ká jọ
Ẹ jẹ́ kí tafsir yẹn sọ̀rọ̀ fúnra rẹ̀.
No, mo mọ̀. Mo máa ka tàn, ìyàwó mi bá mi wá tafsir yẹn jáde níbí lórí other phone, but èmi kàn try láti sọ fún yín pending the time tó fi máa mú jáde pé nǹkan ta ẹ̀ jihad tẹ̀yìn sọ yìí, ẹ̀ lè mú jáde nínú Alukoran. One. Secondly, mo sọ fún yín pé tẹ́ bá máa treat Quran, ẹ treat Quran, ẹ má yọ ní pé ẹ fẹ́ fi àdìtì treat Quran. It is a two different thing, wọ́n yàtọ̀. So bẹ́ẹ̀ ṣe ń try tẹ́yìn wọnú àdìtì lẹ fi scrutinize way àwọn
I don't, I don't, I don't, I don't, I don't, with all due respect, I don't need your advice. Ẹ kàn mú tafsir wa first of all, ká tó máa bọ́rọ̀ lọ, ẹ jọ̀ọ́. I don't need your advice. I know how Islam works more than majority of you Muslims. Àti prove ẹ̀ lẹ́ni, àti prove ẹ̀ last week Friday. So me need advice yín. Ẹ kàn fún mi ní ẹ̀rí.
Mummy of all Kufar. Irun tí wọ́n ń kí bo ló wà?
Yes, mama. Ẹ má dá lóhùn o, kò sí nínú Quran o.
Ẹyin sókè jàre, ìyá mi.
Táǹkì wà nínú Alukoran, tó bá jẹ́ pé ìyẹn lẹ fẹ́ gbọ́.
Ẹ má yẹ kó change goal post, ẹ jọ, ẹ just continue with nǹkan tó ń bí.
Abdullah, ẹ wọ ẹ mute, ẹ lọ fix mic yín.
Tafsir ẹ̀ wá tó ṣàlàyé nǹkan tá a fẹ́ nìyẹn. We let the book speak for itself. We are tired of the bullshit, we are tired of the gaslighting, we are tired of the lies tẹ́ máa ń sọ fún wa. A jẹ́ kí ìwé yẹn sọ̀rọ̀ fúnra rẹ̀. Jihad al-Talab.
Ṣe ti rí báyìí sìn?
Ẹ bá ẹ ta ló kọ tafsir yìí? Ta ló kọ tafsir?
Inú Suratu An-Anfal ló wà.
No, Surah
Inú Sura
Yeah.
No, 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 No.
Al-Quran lélẹ̀. Suratu Al-Anfal.
Quran 929 ni mo gbé wá síta fún yín. So Quran 929 tafsir ni mo máa expect.
Bẹ́ẹ̀.
So ẹ gbé tafsir nine twenty nine.
Òun náà ni. Ṣé ẹ̀ ń sọ pé ẹ dúró ná.
This is not Surah. This is not Surah Al-Tawbah.
Ṣé ẹ̀ ń sọ
And Anfal is Quran chapter 8. You are talking about Quran chapter 9, verse 29.
Ẹ
929. Thank you.
Yes. Ṣé kò ń ṣe ní pé ó tẹ̀lé wa? Ṣé ẹ̀ ń sọ fún mi pé inú Bákọ́rà sìn ẹ̀yẹ ọ̀rọ̀ ẹyọ kan lọ́lọ́run sọ ń bẹ̀, kò refer sí another chapter nínú ẹ̀ ni? Is that what you are trying to tell me?
nine twenty nine wá, 929 ni mo kà, so ẹ gbé tafsir 929 wá, ẹ ṣé.
To go to the Al-Quran app.
Ṣé kí n gbé wá sí big screen fún yín àbí ẹ máa wá títí yín?
Ẹ gbé sí pẹ́yìn ìtàn tí mo fi rí tọ̀dọ̀ mi.
Problem. Ẹ jẹ́ n gbé tafsir Ibn Kathir wá, ẹ ní sùúrù.
Yes it. In 929. Okay, so this is 929.
Show the first one.
The explanation follows down.
All right.
This is the explanation here. Ṣó ti yá báyìí? This is 929.
Láti ẹ bá ti gbé wá. Ẹ bá wa ka nǹkan tí Ibn Kathir sọ, ẹ dẹ̀ ní ẹ sọ pé ibi tó ti ń jogun ni, so ẹ need láti prove ìyẹn náà. So ẹ bá wa ka Ibn Kathir.
Fight those who do not believe in God, nor in the last day, for otherwise they would have believed in the Prophet sallallahu alaihi wasallam, and who do not forbid what God and His Messenger are forbidding, such as wine, nor do they practice the religion of truth, the firm one, the one that abrogated other religion, namely the religion of Islam, from among those who have been given scripture, namely the Jews and the Christians, until they pay the jizya tribute, the annual tax imposed on them, readily being subdued, submissive, and compliant to the authority of Islam. So this is the explanation here. Idolaters are no longer allowed into Masjid Al-Haram. Allah commanded his believing servants who are pure in religion and person to expel the idolaters who are filthy in the religious sense from Al-Masjid Al-Haram. After the revelation of this ayah, idolaters were no longer allowed to go near the masjid. This ayah was revealed in the ninth year of Hijrah. Ṣé ń gbọ́? The messenger of Allah sent Ali in the company of Abu Bakr that year to publicize to the idolaters that no mushrik will be allowed to perform Hajj after that year, nor a naked perform tawaf around the house of Allah. Completed this decree, made it a legislative ruling as well as a fact of reality. Abu Razak recorded that Jabir bin Abdullah commented on the ayah.
Okay, so tó bá jẹ́ ogun ni, what does it mean? Kọ́ expel àwọn èèyàn kúrò nínú ilẹ̀ wọn, àwọn Jews àti Christian. Ṣe rí pé ẹni sùúrù, ṣe rí pé àyà yẹn sọ wípé those who were given the scripture, the Jews and the Christian, ṣe get? Ẹ dẹ̀ mention pé wọ́n máa sanwó tax tó ń pè ní jizya. So ìgbà tó ní kẹ́ expel wọn from their land, how is that war when you are going into another person's land? You are the one expelling them. You are the one charging them jizya. How is that not offensive jihad?
Well, this is where is nígbà tẹ́ni pé ó lé wọn kúrò ní ìlú wọn, ìlú ẹ̀ náà ló wà náà.
Okay, mo ma mo ma mo ma tún kà, mo máa tún kà.
He's not a visitor there, one. Secondly, ó ó sọ fún wọn ní pé kò lé wọn kúrò ní ìlú wọn.
Ẹni sọ̀rọ̀.
Ibi Kaaba ló ní kó má dé premises yẹn ní pé because they are not neat, they are not clean, they are not purified. So they don't have access to go there.
So does that mean that the does that mean that the Jews and Christians are dirty? In other words, that's what you're saying, right?
That is not what I'm saying. You are twisting my word.
That's what that's You just said pé wọn clean.
Okay, nísìnyí it's like okay, this is this is okay, this is just
Wait, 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 wait. I don't appreciate what you're doing. You just said pé torí wọn ń ṣe Muslim, wọ́n dọ̀tí. Nǹkan tí hadith yẹn, sorry, nǹkan tí tafsir yẹn sọ nìyẹn. Mo wá ń try láti jẹ́ kẹ́ confirm ẹ̀. Are you saying, or is the tafsiri saying that the Jews and Christians are dirty? Ẹ ṣe ká now. You said they are unclean. When somebody is unclean, what is the opposite of unclean? Abi, what is another meaning of unclean? Think about unclean, it means it's dirty. So is Allah calling the Jews and the Christians dirty? Yes or no? Area of Lagos, say on mute. You literally just read it yourself. Ẹ ṣe ẹ̀ka fún gbogbo ilé.
Mọ̀ pé mo wà, ṣé ẹ̀ ń mute mi ni? Okay, ṣé ẹ fẹ́ gbọ́ mi sìn? From the example you brought up, let me now give you another example. Èèyàn kó sínú sọ́kàwé ìgbẹ́, ṣé ẹ̀yin lè gbà kó gbé sórí bẹ́ẹ̀dì yín kó sùn?
Àwọn Jews àtàwọn Christian wo lọ gbé?
Someone that fell into a pit.
Àwọn Jews àtàwọn Christian, ṣe lè prove pé wọ́n fall into soakaway?
No, please answer my question. I have answered your question.
Àwọn Àwọn Jews, àwọn Christian, ṣe lè prove pé wọ́n fall into soakaway?
I have answered your question. I want you to answer my question.
Àwọn Jews àtàwọn Christian, ṣe lè prove pé wọ́n fall into soakaway?
Do you know? Do you Okay. Now let me give you the criteria why they are not clean.
Can you answer the question?
And then there are criteria for you.
Àwọn Jews àtàwọn Christian, ṣe lè prove pé wọ́n fall into soakaway torí ẹ̀ ló ṣe ń rùn, torí ẹ̀ ló ṣe dọ̀tí? Go ahead.
No, mo ń fún yín ní example tẹ́yìn fún èmi ni, and you are not answering my question. But because you are not answering my question does not mean
Can you tell your wife to not speak, please? Because she's so distracting. Táwọn bá fẹ́ sọ̀rọ̀, mo lè bá wọn sọ̀rọ̀ one to one because èmi náà ní question fún wọn as a Muslim woman, but ẹ sọ fún wọn kó má interject jù, ó wà distracting, ẹ jọ̀ọ́.
Yes, she's going to answer you. Don't worry. She's going to answer you, don't worry. But you don't answer my question. You are using question to answer my question. It's not done anywhere. Answer my question, throw your question, I will answer you. You answer my question. Let us flow that way. Do you get it? Now the question is, ṣé ẹ̀yin téèyàn bá kó sínú sọ́kàwé ìgbẹ́, ṣé lè gbà kó sùn sórí bẹ́ẹ̀dì yín láì ṣe pé ó kọ́kọ́ lọ bedroom, ó lọ wẹ̀? Will you allow the person?
No, I can't. Ṣé lè prove pé àwọn Jews àti Christian fall into soakaway nínú eléyìí?
That is it. I'm giving you an example. Then you now tell me why are they not clean?
No, no, excuse me, I have already answered your question.
Then I will give you example.
Can you prove to me that the Jews and the Christian I want not fall into soakaway? Torí ẹ̀ ló ṣe sọ pé ó dọ̀tí. Go ahead, prove that.
No, they did not fall into the soakaway, but it is more or less like it because they are not clean.
So don't give me a don't give me don't give me that shitty analogy then. If they didn't fall into soakaway, don't give me that terrible analogy. That's a very terrible analogy. If they didn't fall into soakaway,
Okay, why are you now comparing? Why are you comparing? Why are you comparing an example with a real fact? Why?
You prove that the Jews and Christians are dirty. Go ahead.
Yes, they are. Let me prove it to you. One, they betrayed the prophet. Two, they don't wash their part when and excrete.
How did they betray how did they betray your prophet?
They don't.
How did they betray your prophet when your prophet was not even alive during the days of Jesus?
Can't you read the surah? Can't you read the surah? What what did they do before?
Mr. Are of Lagos, can you please calm down? Can you please calm down? Because in front of 1,400 people, you just called the Jews and Christians dirty. I asked you why they are dirty. You said that they betray your prophet. And I'm asking you, was your prophet, excuse me, was your prophet alive in the time of Jesus?
But I'm explaining.
Yes or no?
He is not alive.
So how did they betray somebody that's not alive in the time of Jesus?
Are they not alive? Are those people that this particular surah is those people that are alive during the prophet of Muhammad.
Olówó Èkó, ẹ wọ ẹ handle customer yín because I'm tired.
No, you will be tired because you don't have point.
Justice fáwọn Jews àtàwọn Christian o. Olówó Èkó, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ bá mi take over fún 5 minutes.
Ọmọ tí ọlọ́gbọ́n.
Olówó Èkó, wọn ò lè answer question mi.
Kí ni ó dé tí mo ṣe answer? Àbẹ́yìn lẹ́ ń twist the question yìí. That is how you are brainwashing people.
I'm not brainwashing anybody.
They very soon wọ́n máa wá hide.
I'm not a prophet.
Yes, you are brainwashing people. I don't see the reason why you take it too complex for you to accept. You don't allow, it's not a must I answered your question direct to your own direction.
I have my answer.
Mo ń bi yín, how did they betray somebody that was not alive during the time of Jesus? Ẹ dẹ̀ sọ pé wọ́n ń fọ ìdí wọn.
Look at the okay, can we go back to the reading?
How does Ẹ wo, ẹ sọ fún ìyàwó yín kó keep quiet, man.
Didn't Didn't they mention Jews?
Please, I'm gonna mute you. Ẹ jọ̀ọ́, mo ti sọ fún yín already, warning. Ìyàwó, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ dúró de turn yín because mo ń gbọ́ ohùn méjì, ó wà very very distracting. I cannot work with such noise. Ẹ jọ̀ọ́, tó bá ti ṣe tán, tẹ́yìn bá fẹ́ sọ̀rọ̀, no problem. Ah, ẹ dẹ̀ ní sùúrù mà. Now, area of Lagos, How did the Christians and Jew betray Muhammad that was not alive during their time?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Will you go back to the surah you just read?
Please answer my question. Answer my question.
Was the Jews not mentioned?
Answer my question. How you Oh,
They are not talking about the Jews. Okay, now let me answer your question. Have Jews not been in existence ever since Jesus Christ till now? Are they not in existence?
you said that the Jews and the Christian betray Muhammad, and I'm asking you, during the time of the Jews and Christian, Muhammad did not exist.
I didn't say the Christian.
You said, please stop changing your words now.
I didn't say
Muhammad did not exist. So how did the Jews and hello, hello, how did the Jews and Christian betray Muhammad when Muhammad was not even alive during the time of Jesus?
I did not. Madam, Jews have been in existence since when Jesus Christ has come to this earth and since ever since his demise, and they are still existing, isn't it? Yes or no? Ẹ dáhùn, ṣé wọn Jew, àwọn Jew yẹn, wọn ò sílé ayé mọ́ báyìí ni?
Ẹ wọ́n wà wọ́n Wọ́n wà, wọ́n wà, wọ́n wà. So wọ́n ní
Ah,
Ẹhẹ́n, so now nǹkan tẹ́mi dẹ́ kà níbí.
báwo ni Christian àti báwo ló Onídọ̀tí? Ààrẹ of Lagos, báwo ni Christian àti Jew ṣe jẹ́ onídọ̀tí? Ẹ sọ fún wa ká dẹ̀ mọ̀, torí a fẹ́ mọ̀dí tí
Wait, wọ́n ní pé wọ́n betray Anobi Muhammad.
Ẹ mọ̀ mo máa débẹ̀.
Ìyẹn ni mo fẹ́ mọ̀. Báwo ló ṣe betray Muhammad when Muhammad was not even alive? Wọn ò tí ì bí.
Okay, now ó dà ń pé question yẹn ó ti ń dàrú mọ́ yín lójú. Let me get back to you. Fight those who do not believe in God nor the last day, for otherwise they would have believed in the prophet, and who do not forbid what God and his messenger have forbidden, such as wine, nor do they practice the religion of truth, the firm one, the one that abrogated other religion, namely the religion of Islam, from among those who have been given the scripture. Ṣé ti gbọ́? Namely the Jews and the Christians, until they pay the jizya tribute and the annual tax imposed them readily.
Ṣé àwọn people ìmọ̀ tí yóò ní?
Circumstances.
Array of Lagos, I'm asking you a simple question.
Àwọn wo nìyẹn?
How did the Jews and Christian betray? Lẹ́jọ́, tẹ́ bá lè answer question, with all due respect, I'm gonna move on to the next person. Ẹ̀yin lẹ sọ wípé àwọn Jews àtàwọn Christian wọ́n betray Ànábì. Number one, ẹ dẹ̀ sọ pé wọ́n ń fọ ìdí wọn. Number two. Now, mo ń bi yín, how did the Christians and Jew betray a human being that did not even exist during their time? Answer that question.
Okay, do you want me to answer? Please, if you want me to answer, listen to my explanation. Please. We can't solve a problem and we can't keep non nailing same point without moving forward. Ká jẹ́ máa ká máa parabolate lórí same question kan. Ṣé nǹkan tí mo sọ yé yín? So nǹkan tá à ń treat àti deviate gan lórí ẹ̀. We are talking about jihad kó tó di pé a sún dé bíbí. And that was how you people did yesterday that you ended.
Host, host, ẹ jọ̀ọ́, ṣé lè bá wa drop wọn kí a ká gbẹ́lòmíì wá. Thank you very much for your time.
In fact, I am highly disappointed. Ẹni yìí wá lánàá tó ní òun fẹ́ lọ túnra mú. Ó wá yà mí lẹ́nu pé ńgbà tó délé ní kò àṣé kò tiẹ̀ ní nǹkan kan. Ó ti wà nù DM mi, ó ti ní tóun bá ti tí n bá ti tan live lé ní ọ immediately, tí n bá ti tan live lé ní immediately, òun bọ̀.
Ilé ṣé okay okay nísìn to you every
Now, simple question lọ́n bí yín. Quran yẹn, Muhammadu gbógun ti àwọn Jew àti Christian. Meanwhile, Jew àti Christian ti exist kan tó bí baba ńlá kú baba Muhammadu. Wọ́n dẹ̀ ń bí yín, báwo ni àwọn Jew àti Christian ṣe ṣe Muhammadu? Kí ni yìí simple now? Kí ni yìí simple ló fi jẹ́ pé tẹ bá fẹ́ religion
Sọ nípa ẹni sùúrù.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹni sùúrù.
Ìdí, ẹ ṣe sùúrù. Ìdí nìyí tó fi jẹ́ pé tẹ bá fẹ́ bọ́ nínú àjàgà tí ẹ̀sìn yìí fi ń sí, you must use your common sense. Ẹ ṣe sùúrù sáfà. You must use your common sense. Common sense and religion Are two parallel lines. They can never meet. They can never meet. So tẹ́ bá fẹ́ lo common sense, the moment you start using
Tí ààrẹ of Lagos tó lọ, so bí akẹ́ni kí wọ́n sọ dáadáa tí Muhammadu ṣe, torí mo rí pé wọ́n.
Olówó Èkó, ìyàwó wọn lèmi tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ tí wọn bá mind.
Ok, ó yá, ó yá.
Bóyá ìyàwó wọn máa ṣe better in answering the question. Ray of Lagos, ṣe lè gbéyàwó yín sí big skin? Sorry, ṣe lè pass phone sí ìyàwó yín? Ẹ má bínú. Mo kàn fẹ́ bí one simple question.
Àwọn èèyàn tó wà comment section náà pariwo, "Ẹ gbé mi sí big screen."
Ẹ gbé mi sí big skin o.
Ẹ̀yin ibú ìgbà pàápàá.
Wọ́n lọ́mọ ẹbí yẹn ló sọ yẹn, wọ́n lọ́mọ ẹbí yẹn ló ní kọ́.
So Ààrẹ of Lagos, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè bá wifey sọ̀rọ̀?
Ó ti wà pẹ̀lú yín.
Ok, ẹ ṣe mama ṣẹ́rí nǹkan tẹ̀mí. Ẹ kalẹ́ mà. Ẹ wo nǹkan tí ọkọ yín sọ lèmi kàn try láti attack, ṣe get me or attack yín personally Now ẹ jọ̀ọ́.
Did not understand Yorùbá. Did not understand Yorùbá.
Oh, okay, sorry. You know what your husband said? He said that the Jews and the Christian, sorry, Christians betrayed Muhammad. Ẹ dẹ̀ mọ̀ pé, and you know that Jews and Christians have existed before Muhammad, before they even born him, before they even born Muhammad's parents. So all I'm asking you is, if he's saying that the Jews and the Christians have betrayed Muhammad, how is that possible when Muhammad did not even exist in that instance? Ẹ jọ̀ọ́, ẹ bá wa explain, please.
What I wanted to tell you is that in every generation there is lineage. So if the people you are referring to are not the ones, then I'm trying to make you understand that their children and grandchildren, are they not their ancestors? They are from the same roots. And it was stated clearly that the Jews in Medina would twist greeting, saying, "Assalamu alaikum, death be upon you," instead of "Assalamu alaikum." They also mocked the prophets. I can remember when if, as a tradition, if a Muslim person sneezed and he said, "Alhamdulillah," you say "Rahmakallah," the person will reply, "Ghafarallahu lana wa lakum." But they also started mimicking the prophet so that to see what he will respond.
That's not my question.
And he will say, Yeah, I'm trying to tell you what among the deen.
That's not my question. That's not my question. It seems like it seems like you it seems like between the both of you, you cannot answer my question. Your husband said that the Jews and the Christian betrayed Anobi.
Well, we can answer. Ma,
How do you betray somebody that was not in existence back then?
Are there no Christians till death?
That's not my question.
Or are they going to say they are not Christian?
You know what, MS MS Baba, I'm gonna move on to someone else.
This is what I'm trying. If you want to say this so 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 person is a Christian,
Thank you for coming, Are of Lagos. Thank you, sir. Thank you, ma. Ẹ ṣé.
Jerry, this is how it goes.
you want to oppress someone, will you call another religion?
There are Jews, there are Jews in the
Couple goals, nìyẹn, lifetime goals.
Oh,
Imagine couple together, you can't even think among yourselves.
Isha, you wan frustrate life out of these people. Wait.
Àwọn ọmọ wọn nìkan ló lè bọ́ nínú kinní yẹn, because you know when you multiply minus times minus is going to give you plus, plus times plus is going to give you plus. So àwọn ọmọ wọn nìkan ló lè free nínú àjàgà ẹ̀sìn yẹn, because àwọn méjèèjì yẹn, they are long gone, wọ́n ti lọ.
Mr. Zenley, ẹ̀yin ló kàn, ẹ̀yin ni next. Tẹ́ bá lè unmute mic yín, please.
All right, good evening.
Good evening.
Good evening. My name is Adebisi Tiamiyu, and I'm a Muslim and I'm a historian. I'm a certified one. So, actually, nǹkan tó prompt live tí mo wá ní wípé mo ti ń gbọ́ nípa MS Baba àti all this agenda on Islam and everything. So I DM'd him personally yesterday that I want him and me to have a debate on this genealogy of religion. So I saw his reply lálẹ́ pé kì í ṣe
Sọ Yorùbá, Mr. Ẹwọbí, ẹ sọ Yorùbá, ẹ ṣe get.
Okay. All right.
Gẹ̀ẹ́sì ò kì í ṣe ìwà kí yín má lọ yọ, ẹ ṣe.
All right. So nǹkan tí mi fẹ́ sọ lórí ẹ̀ ó pọ̀, ṣé ọ̀rọ̀ mi yé yín? Gbogbo belief oníkálukú ó prone sí oníkálukú, ṣé ọ̀rọ̀ mi yé yín? Àwọn àáfàá oríṣiríṣi.
Ẹ ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, Mr. Kí lorúkọ yín? Ẹ má bínú. Màá lè pè dáadáa.
Adébísí lórúkọ mi.
Adébísí, òkè, ó dàbẹ̀ mi fẹ́ kí pe orúkọ yẹn kí n má pè dáadáa torí kò dáa. Ancestor ṣe wà ń bẹ̀, ìyàwó ancestor.
Sir.
So tí ẹ bá busy, ẹ lè fún wọn ní topic kẹjọ sọ̀rọ̀ nípa ẹ̀, ṣe get? So ẹ má tẹ̀lé.
Ká gbé wọn wò bóyá ń watch. Okay, all right.
No, kò sí what, ẹ kàn bá wọn sọ̀rọ̀ ní kò what nìkan.
All right.
Ẹ kàn bá wọn sọ̀rọ̀, ẹ ṣe.
All right, ya bàbá, ẹ ṣé gan ni.
Àrífín ni tí aláwa ìfipá ń bá ẹnìyẹn sọ̀rọ̀, ẹ ṣe, ẹ tẹ̀ sí.
All right.
Ẹ jẹ́ agbóhùn.
All right, ẹ ṣeun. Yà bàbá mi Zenley, mo kí yín, ẹ káàbọ̀ sà. Bàbá mi Ẹ kálẹ́ bàbá.
Ẹ kálẹ́ o. Mo wà mo wà pẹ̀lú.
Ṣàlàfíà lẹ wà? Okay, all right. Ẹ jọ, ṣé súnà ànábì lẹ ń tẹ̀lé sà?
Muslim lèmi, gbogbo Muslim dẹ̀ ló ń tẹ̀lé sínú ànábì.
Okay, ṣẹ́yìn lè fọmọ ọdún 9 sà?
Mi ò lè fọmọ ọdún 9. Ibo lẹ ti rí pọ́n ní ká fẹ́ ọmọ ọdún 9?
Ṣé ẹ lè fọmọ ọdún 9? Ẹ má ti béèrè, mo mi ti sọ pé nǹkan kan mo ń bí yín ni, mo kàn ń bí yín normal question.
Bóyá mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé ẹ lè bọ́ ọmọ ọdún 9 sùn?
Mò ń gbọ́. Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Mi ò lè bá sùn.
Ṣé ẹ lè bọ́ ọmọ ọdún 9? Ṣé ọmọ ọdún 9 ti bàlágà? Ṣé ó tó lọlé ọkọ?
Kò tó lọ́lé ọkọ.
Ní ọmọ ọdún 9 ò tó lọlé ọkọ. Ṣé irú èèyàn tó wá irú èèyàn tó wá wúrú wà yẹn, ṣé ẹ lè mú ní mentor?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè mú láwòkọ́ṣe rere?
Mi ò lè ever mú wíyàn bẹ́ẹ̀ ní mentor. Mi ò lè ever.
Ìyẹn ẹni tó bá ọmọ ọdún 9 sùn, ẹ lè mú ní mentor yín?
That's nonsense.
Olórí burúkú lẹni tó wúrú wà yẹn. Èmi náà ti sọ, mo sọ fún bàbá wa lẹ́ẹ̀kan pé ẹni tó bá sọ pé èèyàn tó bọ́ ọmọ ọdún 9 sùn yóò fẹ́ mu ní mentor, èèyàn burúkú ni. Ẹ jọ yá wa, ẹ bá wa gbé àdìsí ìyá wa síta, ẹ jọ kán bá wa kà á. Ẹ ṣeun. Mummy of Kofar, ẹ bá gbé àdìsí ìyá wa síta.
Mr. Zenley, Ikra. Zenley, Ikra, Ikra, Ikra. Kí n tó squeeze ọrùn yín bó ṣe squeeze ànábì.
That the Prophet married her when she was 6 years old and he consummated his marriage when she was 9 years old. Hisham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death." Ṣé nǹkan tẹ gbé jáde as proof yín lélẹ̀? Can I talk now?
Stop ẹ tẹ̀síwájú.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún tẹ tẹ̀ka, ẹ bá wa tu sà kí àwọn èèyàn gbọ́ sà. Ẹ bá wa tu ní èdè Yorùbá. Àwọn èèyàn kan bí èèyàn bíi tèmi, mi ò gbóyìnbó torí mi ò lọ school. Ẹ jọ̀ọ́, bá wa tu bẹ́ẹ̀ ṣe kà á yẹn, bá wa tu lédè Yorùbá káwọn èèyàn understand ẹ̀ sà.
According to text tẹ gbé jáde ní sunnah.com or wherever you brought this, nǹkan tí lè sọ nísìnyí pé the Prophet married a girl at 6 and consummated the marriage at 9. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. That is what I'm saying as a reader.
Okay, all right.
Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ìyá, okay, ìyá ńlá wa, ìyá ńlá yìí Mùsùlùmí Aisha ló fún wa ní narration yìí wípé Rasulullah sallallahu alaihi wasallam pé wọ́n fẹ́ àwọn nígbà táwọn wà ní ọmọ ọdún 6, wọ́n dẹ̀ kó ìbásùn fún àwọn ní ọmọ ọdún 9. Bàbá mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé historian ni yín. Tọ́ bá dẹ̀ sí pé èèyàn ní historian, èmi máa ń ní ọ̀wọ̀, mo dẹ̀ máa ń ní a lot of respect torí mo mọ̀ pé kò easy kéèyàn máa kàwé. Mo hey, mi ì lè kàwé bí mo ṣe wà yìí, so tí n bá réyàn tó bá jẹ́ historian, inú mi máa ń dùn ní pé mo máa rí i pé ẹ máa ń nímọ̀, and I'm so happy to have you here. So ẹ bá wa wò ó pé Rasulullah ó fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn ní ọmọ ọdún 9. Ẹ understand? So èmi wá bí yín lẹ́ẹ̀kan pé ṣé ẹ lè fi réyàn bẹ́ẹ̀ yẹn ṣe role model, ṣó lè já síwájú yín tẹ̀lé máa wo ìwà ẹ̀? So ara àwọn ìwà kan tó wù lélẹ̀ sà.
Ṣé mo lè dáhùn báyìí?
Of course, ẹ go ahead, sir.
Alright, so ẹ̀yin àti gbogbo everybody tó ń gbọ́ mi all over the world, I want everybody to listen attentively. Òun ni wípé nǹkan tí gbogbo everybody yín tẹ́ gbé jáde yín sìn, you base the topic on a man called Rasulullah Muhammad sallallahu alaihi wasallam. That is what all of you based it on. Ẹ máa di o. Now, all these chronicles tẹ́ ń gbé jáde, all these sources tẹ́ ń gbé jáde, whatever it is tó wà ń bẹ̀, no problem. Ṣùgbọ́n kí n tó expatiate lórí ẹ̀ lọ títí, sọ̀rọ̀ mi yé yín? There have been a lot of people that lived in this world before the coming of the prophet and after the coming of the prophet and during the time of the prophet in all regions of the world, ní gbogbo àgbáńlá ayé pátápátá, tí ẹ pé wọ́n ti lè ṣerú nǹkan báyìí. Now, I am not admitting wípé Prophet Muhammad did this, did that, because text tẹ lọ gbé jáde ńsìn, ẹ gbé jáde online, sources yín, nǹkan tẹ gbé jáde nìyẹn. Ṣé ti understand? Believe yín nìyẹn. That is not my own belief.
Ẹ jẹ́ no ẹ ṣe Ẹ ṣe gan ni sà, ẹ ṣe àfà.
That is not the context.
Ẹ sọ wípé Before Muhammad, ipa àwọn kan ti wà. During their Muhammad, àwọn kan wà, and after Muhammad, àwọn kan wà tí wọ́n ṣe irú nǹkan tí Rasulullah ṣe yìí. Ṣé nǹkan tẹ́ sọ nìyẹn sà?
Mi ò sọ wípé wọ́n ṣe nǹkan tí Rasulullah sọ.
So kí ni nǹkan tẹ́
Nǹkan tẹ́ ní pé kí n kà.
Ẹ ní sùúrù sà, bàbá mi, ẹ ní sùúrù sà.
Bóyá mo wà pẹ̀lú yín.
Ẹ sọ wípé a lọ sí Google, ẹ sọ wípé a lọ Google, a kàn lọ gbé nǹkan kan wá, àsì pé nǹkan tá a gbé wá is baseless.
Mi ì sọ wípé Google ẹ ti gbé wá o. Wherever your sources are, ẹ̀yin lẹ mọ ibi tí source yín tẹ́ ti rí source yín.
Ṣé ẹ agree pẹ̀lú àdìs?
I'm not saying it's Google.
Bàbá mi, ẹ ní sùúrù sà, ṣé ẹ agree pẹ̀lú àdìsí yìí?
Pé mi ò agree pẹ̀lú àdìsí yẹn?
Èmi bí yín, ṣé ẹ agree pẹ̀lú ẹ̀?
Mo agree pẹ̀lú àdìsí yẹn. Mi ì sọ pé mi ò agree pẹ̀lú àdìsí yẹn. Mi ì tiẹ̀ mọ bí tẹ́ ti gbé àdìsí kan wá, but whatever you see that you
Ẹ ní sùúrù, ẹ máa ń confuse wa. Ẹ pé gbogbo ọmọ Nàìjíríà, mind you, when you wanted to talk, ẹ ní gbogbo ọmọ Nàìjíríà kan máa gbọ́ yín o. Ó dẹ̀ And at the end of the gbogbo ohun tẹ́ ẹ sọ, èmi ò rí one point kankan mú nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn, one point mi ò rí ẹ kò mi ò rí base kankan. Now, kí ni nǹkan tẹ́ ní against aya yìí? Tẹ́ bá sọ fún wa wípé ẹ gbà, fine. Tẹ́ bá sọ pé ẹ gbà, fine. Tẹ́ bá ní rárá, kò rí bẹ́ẹ̀, fine. Bóyá ẹ̀yin lè ní ẹ̀rí mi, since you are an historian, ẹ lè ti kàwé débi pé okay, ẹ mọ age mi, another age tí Rasulullah tó fẹ́ Aisha, tó dẹ̀ bá sùn ní ọmọ ọdún 9. Tẹ́ bá ní another evidence, a lè gba ilé ìdánù kẹ́yìn fún wa ní evidence títí yín. But tẹ́ ẹ bá dẹ̀ ti rí evidence mi tí ò tí sí mi for now, ìyá ńlá wa fúnra ẹ̀ ló sọ ọ̀rọ̀ yìí wípé ọmọ ọdún 6 ni Rasulullah fẹ́ òun, ó dẹ̀ bá òun sùn ní ọmọ ọdún 9. Ẹ jẹ́ ká establish ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ní ṣókí, torí mo fẹ́ gbànúdá àyà síta kájọ ká.
Ancestor, ṣé mo lè engage wọn for a few minutes, ma?
I don't mind. Mo fẹ́ gbé Quran 64 sixty five
Ẹ jẹ́ woman tó fẹ́ engage mi yẹn, mo tẹ̀ fẹ́ listen because mo ti ń gbọ́kọ́ tó fún mi chance. Let her talk, let me hear what she has to say.
Torí nǹkan tẹ́ sọ yẹn, wọn ò ní wá bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ má bínú. Mummy of Kofa, kindly mute. I understand, ìyá mi.
All right, okay, ẹ jẹ́ kí n expatiate lórí nǹkan tí mo sọ. Sources tẹ́ lọ gbé wá yìí ń sìn, gbogbo nǹkan tẹ́ ní pé kí n kà, how true it is, fine. Ṣé òun yẹ yín sìn ní wípé tí obìnrin tó bá wà ní age, certain age kan, regardless of time tá a bá ń wò, contemporary time, òun ni nǹkan tẹ́ ń wò tí wọ́n fi sọ pé 6 years, 9 years. Ṣé mi, what you are dealing with is history of centuries ago. Mind you, don't forget that that is what we are dealing with now. These people, ọmọ wà ní 9 years old, ọmọ wà ní 8 years old, ọmọ lè wà ní 9 years old, ọmọ lè wà ní 8 years old. Chronicles tẹ̀rí tẹ̀ ń kà ní the concept tí Islam kankan tó analyse ten, torí gbogbo nǹkan tẹ́ ń gbé jáde nísìnyí, wọ́n ti brand years, wọ́n ti brand everything. Nǹkan tí ó analyse ni wípé during that time, let me land o, during that time.
Ẹ mi
Let me land. Ẹ ti sọ títí yín, ẹ ti sọ títí yín, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀, ẹ ní
Let me land. Obìnrin ní stage yẹn, ṣọ́rọ̀ mi yín sìn, obìnrin ní stage yẹn Obìnrin ní stage, gbogbo nǹkan time tá à ń sọ yìí, obìnrin ní stage yẹn, a lot of them at that time, they are matured.
Ẹ mú point yín jáde, yeah.
Torí bracket age ni gbogbo yín look at. A lot of them at that time, they are mature. Ó dàbí contemporary times tá a wà ń sìn ni, tẹ́ pé ọmọ bí i 14 years old obìnrin ìmí màá ti máa ìrìn àti dàbí ìyá, àti lọ́yàn lára, àti ṣe gbogbo ẹ̀.
Gan ni bàbá mi, ẹ ṣe.
That is okay. Mo ń gbọ́ yín. Yá, ẹ sọ̀rọ̀.
Mo ti get point yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, historian, an historian is telling us wípé 1,400 years ago, tí ó jẹ́ pé gbogbo àwọn oúnjẹ kó oúnjẹ tá à ń jẹ lẹ́ni tó ń mú yàn wú kò tí ì sí ngbà yẹn, and historian is telling us now pé ìgbà yẹn àwọn ọmọ máa ń wú. Ẹ jọ sà,
How do you know? You that you are not an historian.
Ẹ jẹ́ kí n bèrè, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí establish point mi.
Ẹ ní sùúrù. You that you are not an historian, how do you know wípé àwọn oúnjẹ yẹn ò sí mẹ́ẹ̀?
Ẹ jẹ́ kí establish point mi. Ẹ jẹ́ kí establish point mi.
Ó yá, ẹ establish point yín, mo ń gbọ́ yín.
My point now is, ṣé body lẹ fi máa mọ maturity àbí age? An historian.
Ṣé body náà fi máa mọ, ṣé body náà fi máa mọ maturity?
Yeah, mo fẹ́ Bẹ́ẹ̀ni.
Ó yá, let me answer your question. Do you know what they call the Gregorian calendar? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Very good. During the times, láyé ìgbà kan, there was nothing like that. Ṣé ó yé yín bẹ́yẹn? So gbogbo age bracket tẹ́ ń kà yẹn, Gregorian calendar ló establish ẹ̀. Tẹ́ fi lè sọ wípé ẹ fẹ́ ka pé ọmọ kan pé one year with 365 days or 366 days that has a leap year. Ẹ understand yẹn bẹ́ẹ̀ yẹn o. Gregorian calendar ló fún yín láàyè. Now, kó má dàbẹ̀ ní pé mò ń sọ rubbish, torí gbogbo ayé ló ń gbọ́ mi, ní wípé Gregorian calendar ti exist even before the time of Prophet Muhammad. I can establish that to you. But mind you, Even if it is existing as at that time, culture oníkálukú yàtọ̀.
Ẹ tètè bá mi establish point yín, ẹ establish point yín.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tèmi àti yín jọ wà yìí, ṣé ń gbọ́? During 400 years ago, or let's say 1,000 years ago, let's say 1026, àwọn baba ńlá kú bàbá èmi àti yín, they are not using Gregorian calendar.
Ẹ jọ̀ọ́, ṣé network ló já wọn? Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ network ló já yín, ẹ padà wá sókè. Ẹ lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀ kẹ́ ẹ má gbèsè. Tó bá jẹ́ network ló já yín, kindly send request, historian. Ẹ jọ̀ọ́, mummy of Kufar.
Gbé mi sí big skin.
Ṣọ́ ń já wọn ni?
Ó ti dáràn lérí.
Oh, it's okay. Mo historian ìsọnù, ah, historian ìsọnù àbí historian ìsọnù.
Ẹ kalẹ́.
Yeah, Prince Adé, ẹ kalẹ́ sá o.
Ancestor, ẹ kalẹ́, mo kí.
Ẹ má bínú, Mr. Sodiq ti ń dúró o. Bóyá kí Mr. Moba show nǹkan tó fẹ́ show because ó wà important sí conversation.
Mo bọ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, Prince Adé, ẹ jọ̀ọ́, Mr. Moba, mo mọ̀ pé lè máa wà important, ẹ ṣe.
Mo bèrè lọ́wọ́ ChatGPT, is people grow faster in 1,400 years ago? Yes or no? Ó ní pé no. The people 1,400 years ago did not grow faster than people today. In fact, modern children generally grow faster and taller due to the better nutrition, healthcare and living condition.
Gbam, finish, sir. You are very correct. Ó tọ́ dẹ̀ ni. Gbogbo McDonald's, gbogbo KFC, gbogbo access to healthcare ta ní wọn ò ní nígbà yẹn.
Tá à ń jẹ nísìnyí báyìí, so ọmọ fún yíyá yẹn kò possible.
Milkshake, yogurt, gbogbo ẹ̀ ó wà ń sìn.
Finished. Point closed. Case closed. Historian my foot.
Historian, wọ́n ní tébù ló ti wá.
Padà sí big skin.
Mr. Prince Adé, ẹjọ́ bá ṣe ní kíákíá sà, ẹ torí àáfà kan dúró dè wá. Prince Adé, òmùd kẹ́ bá wa ṣe ní kíákíá sà.
Last wife.
Ok, ẹ kalẹ́, mo kí gbogbo ilé.
Má
Ah, ẹ má bínú, àfáà ẹni tí ẹ drop yẹn tó sọ pé bàbá ńlá ku ẹjọ́, ṣe ń gbọ́ mi?
Mo ti mọ̀ pé torí ẹ̀ náà lẹ ṣe wá ẹgbẹ́ òṣèlú.
Ẹni tí ẹ drop yẹn tẹ sọ tó sọ pé
Allah wife, torí ẹ̀ ni wọ́n ṣe jábọ́lẹ̀. Téèyàn bá ti ń sọ̀rọ̀ bí tó bá ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn, ẹ jọ̀ọ́, ẹ máa get.
tó sọ pé Okay, tó sọ pé 400 years ago pé àwọn bàbá ńlá kú bàbá tó wọn ò ní kàlẹ́ndà bí nǹkan kan, tó sọ̀rọ̀ pé Gregorian calendar ti wà before Muhammad. Bóyá òun torí pé ó jẹ́ òpònú ni, torí àwọn bàbá ńlá tiwa náà ti lo kàlẹ́ndà kí Bíbélì àti Kùránì wọn gan tó dáyé. We have our own calendar tá à ń pè ní kọjọ́dà, and we have 4 days in a week, we have 7 weeks in a month, and we have 91 weeks in a year, we have 13 months in a year. Tọ́dẹ̀ tí ń lò tẹ́lifọ̀dì bá gọ́gùn ẹ̀ sọ á rí bẹ́ẹ̀ pé ọdún tá a wà yìí ló pé 10,066 years. We are now in the year 10,066 years tí ó mú gàn yẹn sọ pé 400 years ago àwọn bàbá látọ̀ òun ní kàlẹ́ndà. So ẹ ṣe, torí ẹ̀ mo ṣe wá sókè. Ẹ ṣe gan, ẹ lè drop mi.
Ṣé Mr. Prince.
Thank you, Prince. Èmi náà mo rò pé ìdí tó fi já nìyẹn. Ẹ ṣeun sà. Ẹ lè continue. Ẹ ṣeun.
Sodiq ni next. Wọ́n ti ń dúró látẹ̀kọ́. Mr. Sodiq, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ṣé sà.
Hello, good evening. Mo kí gbogbo Mo kí gbogbo ilé.
Good evening, ẹ kálẹ́. Ní next. Wọ́n ti ń dúró látẹ̀kọ́. Mr. Sodiq, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ṣé sà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Mr. Zenley mute. Mr. Zenley, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute. Okay, Mr. Sodiq, ẹ̀yin ẹ gbóhùn sókè.
Mo kí gbogbo ilé jàre. Inú mi ti ẹ̀ dùn gan torí bẹ́ẹ̀ mo ṣe àǹfààní àti ilẹ̀ ti gbé mi sókè lẹ́nu torí I have been requesting for a while. Mo ti ń request látijọ́ tí MS ti bá tó ti ṣe debate ní under Ọba Solomon. Ṣé rí, I'm a Muslim, and when I saw this platform last year, maybe early last year, I'm part of those that even report this account because mo máa ń
Ah, ẹ̀yin náà lọ report.
So because I was so annoyed when I see the topic, like, why are these people against Islam? So when I see, ìgbà míì tí mo bá rí àwọn page yìí báyìí, I will just keep that what these people are saying. Màá kọ́ gbà àwọn ilé ẹ̀kọ́ fi máa tako Islam ni. But wọ́n tó wá dé time kan wọ́n, let me just listen to what these people are saying now. Bàtà ń gbà àwọn èèyàn náà wọlé. So I was just like, oh, èmi ò gbà àwọn ilé kan ṣe fíìmù bíbí àwọn kan fẹ́ máa. So I was just quoting some verses. I'm quoting many, many.
Mo ń kọ́lẹ̀, mo ń kọ́lẹ̀, mo ń kọ́lẹ̀, mo ń make research lórí ẹ̀. So èmi, mo ṣáà máa tún wá because mo ti wà lórí platform, ó ti pẹ́ gan o, ó ti pẹ́ gan. So ọjọ́ gbà tí mo wá make conclusion mi, tí mo rí pé mo make evidence, mo dẹ̀ rí gbogbo ẹ̀, and I have mo make question torí kíní is sense, ẹnìkan ò lè deceive mi mọ́. So ọjọ́ tí MS tán bá láwọn fẹ́ ṣe debate yẹn, mo wá síbẹ̀. Ọjọ́ yẹn mo fẹ́ make testimony pé mo fi ẹ̀sìn yẹn lẹ̀ lọ́jọ́ yẹn, but I was màtí ọba Solomon drop everybody yẹn, ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan. So mo fẹ́ wá sókè lọ́jọ́ yẹn sọ.
Mr. Sodiq, ẹ jọ̀ọ́, ṣé mo lè bi yín ní a few questions tẹ́ ẹ bá mind?
Okay.
Okay, ṣé mo pé earlier ẹ sọ pé ẹ wà lára àwọn tó máa ń report account, no problem. I like the fact pé ẹ lè wà honest and open. I think it takes a lot of courage, so thank you for doing that. Number two, èmi kàn fẹ́ bi yín ni pé, like, kí lẹ rí exactly? Because ẹ mọ̀ pé initially ìgbà tẹ́ wá, ẹ sọ pé you come in anger, you are defensive, wọ́n kàn plan against Islam. So kí lẹ́yìn náà wá rí tẹ́ lọ conclude, tẹ́ lọ confirm fúnra yín tó jẹ́ kẹ́ reach conclusion yìí?
Ẹ yẹ, ok, ẹ ṣeun jàre. Ṣe rí, àwa náà máa ti ń rí àwọn nǹkan lóríṣiríṣi. Kódà wo àwọn nǹkan míì tẹ́ ń quote gan, ìmíì ń ṣẹlẹ̀ nínú family mi. Family mùsùlùmí mo ti wá, most especially àwọn ìyá mi, mùsùlùmí náà ti wá. So ìkan nínú wọn wà tó jẹ́ pé Christian ni, wọ́n gbógun ti gan, tó jẹ́ pé dìsín báyìí wọn ò jọ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀sìn tó lọ gbà yẹn. Àwọn méjì ni, èyí kan fẹ́ Christian, èyí kan náà ibi iṣẹ́ tó wà ló ti di Christian, tó jẹ́ pé wọ́n wà against ẹ̀ gidi, tó ń gbógun tì. So ẹ dẹ̀ ti sọ, mo ti rí verse yẹn rí tẹ́ sọ pé wọ́n ní pé ah, tí kinní kan bá ti ṣe ẹ̀sìn ẹ̀, bó jẹ́ nínú ẹbí ẹ ni o. I don't know, ẹ ṣáà sọ̀rọ̀ yẹn gbà yẹn pé MS quote verse yẹn jáde.
Quran 58:22.
Ẹ̀hẹ́n. So ó ṣẹlẹ̀ náà gbà yẹn. Kódà nínú family mummy yẹn gan, ó ní woman kan, ẹlẹ́hà ni woman yẹn. Mi ò mọ̀ bóyá woman yẹn náà fúlàgbà nígbà tó sùn dé stage kan, ó fẹ́ bọ́ ẹlẹ́hà yẹn, but n tó ń bá fà, ohun tí wọ́n bá fà gan. But nígbà táwa kì í gbà wọ́n pé, ah, tí woman yẹn bá bọ́ kinní yìí o, ṣé ìkan ò ní ṣe, ṣé kò ní ṣe woman yẹn? Àwọn akéè ìbẹ̀rù yẹn wà lára àwọn pé ẹlẹ́hà yẹn, àwọn òbí aṣọ Ọlọ́run àbí. Nígbà tí woman yẹn bọ́ aṣọ yẹn, bá a sọ pé títí ìsìn báyìí, the woman is okay, nothing happened to her. Irú èmi náà sì máa ń dúpẹ́ fọlọ́run dì sí pé nígbà tí a kéré, ogun náà fẹ́ ká ké, ọpẹ́lọpẹ́ daddy mi tó ní láíláísẹ̀, èmi gan àbá ti máa ta ké ó tọrọ jẹ báyìí o. But mo máa ń dúpẹ́ dì sí pé, ah, torí gbogbo àwọn adájọ́ kí wọ́n gbà yẹn míì sì wà ń bẹ̀ dì sí tó ti dàgbà síbẹ̀ náà pé wọn ò rí kan ṣe fáǹfààní ara wọn gan. So in fact, kíní ó wà enlightenment, mo really kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ gan, mo really kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ gan. And then èèyàn kan sọ ní, mo rí tẹ́nìkan comment lẹ́ẹ̀kan pé you are never a Muslim. So ẹni tó bá ti fi ẹ̀sìn lẹ̀ kò ń ṣe Muslim. Mo ké Kùránì tán, mo ka Kùránì tán bí mo ṣe wà tí n bá tẹ̀ ké túmọ̀, torí àfáà náà mi ni mo fi sá kúrò nílé, mo fi sá kúrò nílé kí n gbà yẹn, kó tó bá di pé mo lọ sọ́dọ̀ àwọn ẹbí mummy mi, táwọn yẹn náà tún ní mo gbọ́dọ̀ di àfáà. So what are you telling me? Hmm? Ṣé Fatiha ni mi
Dá wọn lóhùn, wọ́n máa fi ń, Mr. Sodiq, ẹ wọ ẹ máa entertain irú àwọn comment yẹn because wọ́n máa fi ń gaslight wọn ni.
Ṣé Fatiha ni mi lè kà ni?
Wọ́n máa fi ń gaslight ni.
Ṣé Sọ́ọ̀tì Ikhlas ni mi lè kà ni?
Ẹ má ignore wọn. Bó ṣe máa ń ṣe nìyẹn, because according to their belief, àwọn ló máa sọ wípé everybody is born a Muslim. Tẹ bá wá sọ pé ẹ ṣe mọ́, wọn á ní you were never Muslim. Àwọn Christian wọn máa ń ṣe fún mi, wọ́n máa ní you were never Christian, you didn't have the Holy Spirit. Excuses ni, because nínú ọkàn wọn, they don't think that anybody can leave the religion. Ọ̀rọ̀ kò ti perfect ni. So ẹ yé máa entertain kìnìún yẹn mọ́, because you are going to get many, many more comments like that. Just ignore them, my darling brother, and congratulations to you. Mo like the fact pé ẹ̀yin náà lọ ṣe research yín ni ṣe get, kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu MS Baba lẹ ti gbọ́. Okay, MS Baba sọ pé kìíní à máa fi Islam lẹ̀. No, nǹkan tí mo dẹ̀ encourage everybody to do here, tẹ́ bá ti ń gbọ́ gbogbo àwọn súra yìí, gbogbo àwọn àyà yìí, ẹ máa kà á, ẹ máa kọ sílẹ̀. So everybody, W Sodiq in the chat, and please, everybody, a massive congratulations to him. Mr. Sodiq, ṣe ní anything else láti run by us?
Advice mi ni fáwọn tó ṣì wà nídìí kínní ni pé ẹlòmíín wà tó jẹ́ wípé ó kàn wà lágídí lásán ni. Ìwọ náà jókòó, kó kọ kínní ilẹ̀, kó make research lórí ẹ̀. Ká kúrò ní àfa sọ pé, ìmáàmù sọ pé. This is 24th century. Ẹlòmíín kàn wá síbí yìí, ó kàn wá make attack. Ẹ káà náà. So.
So tí imagine, well, ẹlòmíì, I don't know bọ́n ṣe máa ń sọ̀rọ̀ tó tún máa kó tì kìíní. Àwọn Saudi kọ ìwé tó jọmọ Nàìjíríà ní pé kò rí bẹ́ẹ̀. I don't know. So n fẹ́ káwọn èèyàn máa lo common sense. Common sense wà very very important. Ohun tó ti kọ síbẹ̀ tó yẹn pé àwa kọ́ la kọ́, ìwọ kọ́ ló kọ́, èmi kọ́ mo kọ́. So o dẹ̀ bá nú ẹ̀ nìyẹn. Táwọn Saudi dẹ̀ fòtẹ̀lú pé ah, bó ṣe rí nìyẹn. So I don't know wá wọ́n máa ní ẹ kò rí bẹ́ẹ̀ pé báyìí báyìí báyìí. Everybody tó bá fẹ́ wá sókè kó sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Ṣé o ẹ má jẹ ẹlòmíì lè fẹ́ sọ̀rọ̀ ẹ mo dúpẹ́ lọ́wọ́
Ẹ ṣé, ẹ ṣé, Mr. Sadiq, thank you for coming up. Ẹ jọ, gbogbo comment section, ẹ bá wa spam alhamdulilayi. Ṣé mọ̀ pé Allah ló máa ń ṣìyàn lọ́nà, Allah ló dẹ̀ máa ń tọ́yàn sọ́nà. So alhamdulilayi for the misleading. Gbogbo wa ni Allah máa mislead kúrò nínú Islam, inshallah. So alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ẹ bá wa type ẹ sí comment section. We are so happy for you, Mr. Sadiq. Please continue to learn. Ẹ má sọ pé tí fi Islam learn nísìnyí ẹ wá stop. No, continue to learn, because when it comes to Islam, I've been on Islam's case for 3 years. Mo ti ẹ̀ fún ìbẹ́ni pé mi ti learn ní 10%, 5% péré la ṣì wà. Àṣírí wọn ti tú, gbogbo secret tó ti kó sínú ìwé yẹn, ẹ máa kà á lédè yín, because ẹ̀yin náà ti sọ pé ẹ ka gbogbo Quran, but ẹ memorize Lárúbáwá yẹn ni. Ṣe understand? Ẹ understand nǹkan tẹ́ ń sọ exactly. So alhamdulilayi, a máa gbé next customer. Mr. Zenly, ṣẹ́yìn fẹ́ continue ká tó gbé Mr. Nuru sókè? Ṣe fẹ́ bẹ́ẹ̀ yẹn?
Mo fẹ́ continue.
Okay, ẹ tẹ̀síwájú. Ibo la fi conversation lẹ̀ sí kẹ́ tó drop?
It was all about the calendar issue.
Èmi kàn fẹ́ bí yín.
Ẹ jọ̀ọ́, ìyá mi, ẹ ní sùúrù. Mr. Ẹ jọ̀ọ́, one minute. Mr. Zulen, tí ó bá jẹ́ pé ọmọ káàárọ̀ oòjíire, for that stupid word you used for our ancestor, apologize to all Yoruba that you are very sorry to say that. Apologize, please.
I didn't lambast our ancestor.
Bàbá ńlá kú. Mi ò Mi ò rojọ́ o, we are not rojọ́ o.
I didn't.
Ẹ apologize for saying bàbá ńlá kú bàbá wa.
Okay, Apologies, apologies.
Apologize.
I apologize. I sincerely apologize.
Ṣe sir.
I sincerely apologize.
So Mr. Zenly.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Calendar. Èmi kàn fẹ́ bí yín ni, according to the hadith, ta ni ṣẹ́yìn gbà á gbọ́ àbí ẹ̀ gbà á gbọ́ nǹkan tá Aisha sọ?
Ọ̀rọ̀ ànábì ladit now. Mo ti sọ fún yín, source tẹ gbé wá lélẹ̀, that's your source.
Mo ní ṣé ẹ gbà á gbọ́ àbí ẹ gbà á gbọ́?
That's your own source. Mo gba ọ̀rọ̀ ànábì gbọ́. Ànábì lòjíṣẹ́ Ọlọ́run. So mo gba ọ̀rọ̀ ànábì gbọ́. Mo gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́.
Ṣé mọ̀ pé kẹ́ tó bẹ̀rẹ̀ conversation, ancestors wọ́n bí yín ní àwọn clarifying question kan. Wọ́n ní pé ẹni tó bá fẹ́ ọmọ kékeré tó bá sùn, ṣé lè fi ẹni yẹn ṣe role model yín? Initially ẹ sọ pé no. Now a ti fi ànábì yín hàn yín pé òun náà ṣe exactly the same.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ṣì gbà á as your role model?
Ànábì will always be my role model till death.
So which means that you can take somebody as a role model if they slept with children. You can.
You are the one saying he slept with children. You are the one saying he slept with children.
Sahih Bukhari ló sọ, èmi kọ́ mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ má accuse me.
From whatever source you are the one saying he slept with children.
Do you accept the source or you don't accept it?
I don't accept the source.
Okay, now provide us with the age of Aisha. Mo máa gbé yín sí big skin.
With the age of Aisha when he married her, what do you mean?
Yes, I want the age of Aisha when she married the Prophet. Ẹ gbé sórí big screen.
You know what? Ṣẹ́rí ọ̀rọ̀ age Aisha, ọ̀rọ̀ òṣè age Aisha, all the sources you all brought out. Ṣọ́ mi yín sìn. What I'm trying to let you understand is that
Can you let me understand by providing evidence, please? I don't like too much talk. I like evidence.
Evidence of the age he married Aisha.
Ẹ sọ wípé ẹ gba hadith yìí gbọ́, ṣe get? So a fẹ́ kẹ́ provide ti tẹ̀yìn, kẹ́ dẹ̀ show wa ní age Aisha, because according to four imams yín, Maliki, Shafi, Hanbali and Hanafi, gbogbo wọn ti agree pé 6 ni. So ijma, there's a scholarly consensus on the age of Aisha, àmọ́ bẹ́ẹ̀. Now ẹ̀yin ò gbà á gbọ́, so you need to give us something else. Ṣé ẹ lè fún wa ní evidence age Aisha tẹ́ bá gba hadith yìí gbọ́? Ẹ ṣé sá.
Girl.
Ó máa le fún yín, ẹ máa need láti override the ijma àwọn four imams yín ni, kò dẹ̀ ní possible. So good luck with that.
Gẹ́gẹ́. Gẹ́gẹ́.
Ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Evidence, with evidence, please, sir.
The stuff that you brought out now, gbogbo wa, ibo ni source tẹ̀ ti rí? Ẹ sọ pé sunnah.com or where?
Sahi, MS Baba, ṣe ní physical book yẹn lálẹ́? Mi mọ̀ bóyá ẹ busy, ẹ já gbé ìwé gangan wá.
Yeah, I have it.
Ok, ẹ bá wa ṣí ìwé yẹn gangan. So, thank you, MS Baba, because bóyá Google ní problem yín, à á gbé physical book wá fún yín. Ẹ jọ gbogbo lé àṣẹ MS Baba, àwọn hadith tẹ bá ṣì need, ẹ máa kọ sílẹ̀ so that a máa kó ìwé yẹn sọ́wọ́, because wọ́n ti ń sá lọ from the internet nísìnyí, so we prefer to have that book. So a máa kà á fún yín ní ìwé gangan, Mr. Zenley, tó bá jẹ́ pé internet ní problem yín, no problem.
Ẹ jẹ́ ká fi àsìkò yìí gbé like wa wọ 1 million náà, gbogbo ilé ẹjọ́. We are now 1.8 tó ń wò wá worldwide. Àkàndùn ní mú yín lọ́wọ́ o, ẹ̀ ní fọwọ́ yín bùkún ọmọ sí i. Ó yá, ẹ tẹ̀ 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 tẹ̀, 1 million, every each person 1,000.
Ẹ jẹ́ á gbé sókè, guys. Ẹ jẹ́ tí n bá gbé picture sí, ẹ bá mi máa tap. Oh, this picture give me so much joy. I'm so excited. Ẹ ṣé. So physical book nìyẹn o, Mr. Zenley, ẹ lè deny ẹ. Now ẹ bá wa gbé 5134 síta, MS Baba, ẹ ṣé sá.
Náà bíi tiwa, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run máa bá MS àti olówó Èkó.
Ah, wọ́n ti pa data, wọ́n ti jábọ̀ o. MS Baba, ẹ ti mute, ẹ jọ̀ọ́ ẹ bá wa kà síta.
Tó ti sá lọ ni.
Ká lọ, àwọn ká lọ drop wọn o.
Ẹran ti lọ níbo?
Ok, eléyìí tí mo ń wo, 5134.
Please. Ó ní
Narrated Aisha. Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ yín.
All right. Narrated Aisha that the Prophet wrote the marriage contract with her when she was 6 years old, and he consummated his marriage when she was 9 years old. Ishmael said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death."
Ló bá tán o. Òun nìyẹn. Thank you, MS Baba. So ẹ jọ gbogbo ilé, gbogbo excuse tẹ máa ń give yẹn, internet, sunnah.com ni àti ní ìwé lọ́wọ́. Oh, MS Baba, ah, mo get báwọn Muslim yẹn ṣe ń feel, wàláhì. Evidence na yash, evidence na water.